Bùgbé rẹ ti lẹ́wà tó.
Bùgbé rẹ̀ ti lẹ́wà
Nílẹ̀ ìmọ́lẹ̀ àti ìfẹ́.
Nílẹ̀ mọ́lẹ̀ àti
Bùgbé rẹ ti lẹ́wà tó.
Bùgbé rẹ̀ ti lẹ́wà tó.
Láyé ẹ̀ṣẹ̀ àtòṣì.
Láyé ẹ̀ṣẹ̀ àtòṣì.
Ọkàn mi fà ní tòótọ́.
Ọkàn mi fà ní
Fún ìdàpọ̀ ènìyàn rẹ.
Fún ìdàpọ̀
Fún ìmọ́lẹ̀ ojú rẹ.
Fún ìmọ́lẹ̀ ojú
Fún ẹkún rẹ Ọlọ́run.
Fún ẹkún rẹ Ọlọ́run.
Bàbá jẹ́ kí n jèrè bẹ́ẹ̀.
Bàbá jẹ́ kí n jèrè.
Ṣamọ̀nà mi láyé yìí.
Ṣamọ̀nà mi láyé.
Oore ọ̀fẹ́ pa mí mọ́.
Oore ọ̀fẹ́ pa mí
Fún mi láyè lọ́dọ̀ rẹ.
Fún mi láyọ̀ lọ́dọ̀
Ìwọ ló wà tásà.
Ìwọ lórí wa
Tọ́ ọkọ̀ ìṣìnà mi.
Tọ́kọ̀ ìṣìnà mi.
Ìwọ orísun oore.
Ìwọ lórísun oore.
Rọ òjò rẹ sórí mi.
Rọ̀jò rẹ̀ sórí mi.
Àmín.
Àmín.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká
Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Bàbá, ìdàpọ̀ tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́ kó máa sì wá lọ, ká sùn láyọ̀, ká jí láyọ̀, ohun ìdágbére kó ṣe kó má yà níwájú wa. Ilẹ̀ tó máa mọ́ lọ́la kó mú wa sí rere, ká lè lẹ́nu ọpẹ́, àdúpẹ́pẹ́ ti gbọ́, ògo ni forúkọ ọmọ yín, Jésù Kristi Olúwa tó lùgbàlà wa.
Ẹ jẹ́ kí a ké hallelujah mẹ́ta, hosanna mẹ́ta, ìyè mẹ́ta sí Ọlọ́run. Ìgbàlà, ìgbàlà, ìgbàlà! Jesus, Jesus, Jesus! Ẹ ṣé àdúpẹ́ o.
Láyé áńgẹ́lì kọrin fún, wọ́n sì tẹríba fún. Níbẹ̀ ni mo lè rí àwọn àpọ́sítélì àtàwọn akọrin tìlú àbúwúrà.
Let's get smaller.
Ẹ dúró, ẹ dúró. A ó pàdé létí odò. Tẹ̀sẹ̀ áńgẹ́lì ti tẹ̀.
That's a smaller one.
Tó